Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣebí torí pé ẹ jẹ́ followers Lizzy Anjorin ni lẹ́yìn náà ṣe ń bá ṣépè fún Ìyábọ̀ tí ó ṣẹ̀yìn, tí ó ròyìn, tí nǹkan kò pa ń pọ̀ rí rí Ìyábọ̀ tí mò ń rí yẹn, í máa ń ṣoore káàkiri, í máa ń ṣàánú àwọn èèyàn, kó rá àwọn tó wà nínú ìṣòro, kó tí ì bá ṣe pé case Mohbad tó fẹ́ jẹ́ kí n tún mọ kí n kémi náà fẹ́ rí. Tán bá pèèyàn níkà, tán pèèyàn ní èèyàn tí ò da, èèyàn tí ò da, èmi believe màá fẹ́ mọ ẹni yẹn fún ara mi, màá fẹ́ rí. But torí pé case Mohbad ò tí ì tán àti ìmọ̀ ibi tó yìí máa end sí ni ò jẹ́ kí n tí ì mọ nǹkan tí màá bá sọ. Gbogbo bẹ́yìn ṣe ń pè ní Gistlover, Gistlover, ẹ rí mi kí n pè Ìyábọ̀ Gistlover rí? Torí mo mọ̀ pọ́gbọ́n ni Lizzy Anjorin lò fún gbogbo yín. Ó fẹ́ bà tiyín jẹ́ ni, ó fẹ́ rán yín lẹ́wọ̀n ni. Nígbà àwọn ọlọ́pàá bá wá bí ń léèrè pé ẹ talẹ́ ló mọ, talẹ́ ló sọ fún ẹnu, talẹ́ lẹ́ ti gbọ́. Anamáyọ̀wá yẹn mo tiẹ̀ bá yọ̀ lánàá rẹ̀ máa ṣe mí jù. Yóò múra kankan ni, yóò tún gbé fọ́tò ọmọ ọlọ́mọ ní yóò máa ṣépè fún ìwọ sẹpẹtẹrì Gistlover Ìyábọ̀ Òjó. Òun tiẹ̀ mọ́ dákọ rẹ̀ ni ọ̀gá rẹ̀ tó lóun òun lóyà tó ń gbèjà kó tó di pé lórí burúkú wá ń fi bí san Ìyábọ̀, wá ń fi bí san, ó ń fi bí san Anamáyọ̀wá nìsín. Ó ti gbàgbé ìgbà tánamáyọ̀wá tó gbéjà rẹ̀ sórí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, gbogbo ẹ̀rí yóò pa Anamáyọ̀wá sí kọ̀rọ̀. Òun ni ó máa dárúkọ àwọn èèyàn tánamáyọ̀wá tó máa bú, tó máa bá jà. Anamáyọ̀wá náà ò ní jókòó kó ronú lẹ́ẹ̀mejì ẹ̀rí, torí pé mọ̀ tán fẹ́ gbà lọ́wọ́ ara wọn á lóhun òun ṣòro yá tì ní a bọ́ sórí kíní báyà kì í pè mọ́lẹ̀, wọn máa ṣẹ́pè fún gbogbo àwọn ọ̀tá rẹ̀, aláwọn ẹ̀yìn ọ̀tá Lizzy o, èyí kíní kan o. Ẹ̀rí ní tó fojú Ìyábọ̀ rí, ọmọ ọlọ́mọ tí ò ṣẹ́ oní guilty conscience ṣe ń dá Anamáyọ̀wá láàmú nísìn. Ẹ rí pé all the time ló ń celebrate Ìyábọ̀ bá. Ó ti rí pé òun ti jàjẹ́ bí, ó ti rí pé òun gọ̀ pé ah, Lizzy use òun, Lizzy fẹ́ bà tòun jẹ́ ni. Ẹ rí, torí pé Lizzy kò loyal sí anybody, kò like anybody, ó ready láti máa lórí anybody ni. Ẹ rí pé ńgbà tí iṣẹ́ tèmi dá tí mo ní mi ò ibi tó lu àárín mi lọ́wọ́ dé, ẹ rí pé ó dojú ìjà kọ́ mi ni. Kò dúpẹ́ gbogbo oore tí mo ṣe, kò dúpẹ́ lọ́wọ́ mi nígbà tí ń ṣe nǹkan kan fún mi. Ẹ rí pé ńgbà tí Anamáyọ̀wá náà já, ẹ rí pé ó dojú ìjà kọ Anamáyọ̀wá ni. Kẹ́ ẹ lè mọ̀, tó bá dọ̀la, ẹ̀yin tẹ́ tún tẹ̀lé, tẹ́ support ẹ̀ lé ní iná, tẹ́ bá tún sọ pé oṣù yín o, ibi tẹ́ Olúwa ràn lọ́wọ́ dére o, ẹ lọ́mọ o, ó tún máa dojú ìjà kọ ẹni, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò gbà tí ojú ayé ló ń ṣe pretender ní eye service ló ń ṣe fún yín. Ọ̀daràn ni. Ẹ̀yin lẹ́ ń pity ẹ̀, òun ò pity yín. Ẹ̀yin tẹ́ wá ń pè Ìyábọ̀ Òjó Gistlover, Gistlover yẹn, níjọ́ tọ́lọ́pàá bá wá kó gbogbo yín, tán bá wá ránṣẹ́ só lórí burúkú ẹ̀ pé kán lọ pè wá. Mo ṣe fídíò yẹn ńlá sí àmọ́ post ẹ̀ padà kẹ́ tún gbọ́ ní tí mo ṣe lálàyé. Bígbà tí mo sọ fún ọ̀rọ̀ tèmi bíi vision, bígbà ìran ìran lọ́rọ̀, nítorí mi kọ́ mo ń sọ Ọlọ́run ni. Mo ní tá bá gbé Lizzy Anjorin dé police station, ó máa deny gbogbo yín, á sọ fún yín pé òun lanu pé Ìyábọ̀ Òjó ní Gistlover rí òun, káwọn ọlọ́pàá bí yín léèrè. Ẹni tó bá sọ fún yín pé Ìyábọ̀ Òjó ní Gistlover ń bí tẹ́ bá ti gbọ́, òun sọ bẹ́ẹ̀. Sẹpẹtẹ́rì, sẹpẹtẹ́rì ló máa ń sọ ń tòun. Ìlú kan dẹ̀ ló ń jẹ́ sẹpẹtẹ́rì, ìlú kan ló ń jẹ́ sẹpẹtẹ́rì. Àbí ìgbà tí mo wẹ́jú nígbà tí jáde láàrin Ìyábọ̀ àti kán kó wọn lọ kóòtù tó tọ́ bí ní police station ni. Kílẹ̀ rí Lizzy tó sọ ní police station tí wọ́n bí pé ta ní pé secretary, ó ní ìlú kan ni òun fi polówó ọjà tó ní àṣọ. Ẹ̀rí exactly ní tí mo sọ náà wèrè sọ tẹ́lẹ̀ mọ̀, ó mọ̀ pé mi rí nǹkan. Ṣe ti rí pé ẹ ti ṣẹ̀wọ̀n? Ọ̀gá yín, ẹ̀ mentor yín tẹ ní ẹ̀rí, ó máa deny yín, á kó yín dé bèbè ẹ̀wọ̀n. Ẹ ní expect ó máa deny ní tẹ́ expect kó máa sọ kọ́ ló máa sọ. Ó máa lóhùn òun ò sọ fún yín pé Ìyábọ̀ Òjó Gistlover ní kán wá wo orí péjì òun, òun ò sọ bẹ́ẹ̀ o, òun ò sí. Ẹ rí pé ó wà kíáfù gan ni, torí pé mo jọmọ yìí kò gbogbo game ẹ yé mi. Ó ṣe wá fara ẹ̀ hàn pa, mo ṣe wá rí sẹ́rí. Anybody tó bá ti sọ pé òun gbèjà Lizzy, n tó gbọ́ lẹ́nu Lizzy, tó wà ń gbẹnu ẹ sọ, tó ń gbẹnu ẹ sọ, tó dẹ̀ pé ẹ rí tó bá ń bá yàn jà, ó máa fẹ́ nìyẹn lórúkọ ni. Ibi tẹ́ ti máa mọ̀ pé smart nìyẹn, criminal ni. Kì í dẹ́ ṣe òun nìkan ló ń operate. Ó láwọn babaláyé, ó láwọn criminal tí wọ́n lẹ́kọ̀ọ́ ẹ̀, tí wọ́n ń ẹ̀rí tó ń fún ní feedback, àwọn tó jọ ń pààyàn, tó ń jà. Torí mo máa wò pé ìwà tọmọ ẹ máa wù ó ju brain ẹ lọ. Ọmọ yìí, How old lọmọ ètò yẹ pé gbogbo game ète ète burúkú tí mo máa ń ẹ mọ̀, èmi ni tí mo máa ń wòyàn mi bá yẹn sọ̀rọ̀ ẹ̀ pọ̀, èmi máa ń wò. Kì í ṣòun nìkan. Tí n bá pàdé èèyàn tó bá jẹ́ criminal lẹ́ni yẹn, tó bá jẹ́ pretender, màá mọ̀. But n tó máa yà mí lẹ́nu lọ́rọ̀ ẹ̀ ni pé mo máa ń wò pé, ah, ìwà àtọmọ yìí máa ń wù, ọ̀rọ̀ tó máa ń sọ jọjọ orí ẹ̀ lọ. Meanwhile, ó ní àwọn ìyá àṣàlẹ̀, ó láwọn bàbá àwọn criminal nísàlẹ̀ tí wọ́n ń tán orientate ẹ̀, tí wọ́n ń já sí. Tó bá fẹ́ bá ìjà lọ́la ń sìn, orúkọ kò ní pé ẹ̀rí, ó ń fún anybody lórúkọ. Kì í ṣòun ló ń fàìdí àyẹn lẹ̀, àwọn kan náà ń já sí. Òun ó máa ń prepare ilé ẹjọ́ lẹ̀, ó máa ń prepare case lẹ̀ ni. Ó máa ń fi escape gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa ń fi escape route, àyè escape ó máa ń fi sílẹ̀. Ó fèmí la arúgbó amúgbó, àbí tí mo bá pàdé ẹ̀ lẹ́kọ̀ọ́, tí mo kì mọ́lẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí fọ́gò lórí rẹ̀ pé ẹ pè mí lárúgbó amúgbó kankan, wọ́n bí a sọ fún un pé ọ̀tọ̀ ẹ̀rí, wọ́n á bí wọ́n á nìkan bí mí léèrè pé ṣé orúkọ mi nìyẹn ni. Èmi náà ní orúkọ mi kọ́, ṣége lórúkọ mi. Ẹ kí ló wá kọ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó lu tó ṣe léṣe fún ẹ yín pè mí lárúgbó amúgbó ni ó rí kò sí èrè sórúkọ rẹ nìyẹn ni. Òun náà n tó máa tẹnumọ́ nìyẹn pé ẹbí léèrè ọ̀tọ̀ lẹ́ni tó ń sọ, òun tí ẹ sọ kíní, òun polówó ọjà tó ń ní òun kì í ṣòun ẹ̀rí. Ó máa yí mọ́mí, á yí èèyàn wá jẹ̀bi. Bó ṣe máa jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀, bó ṣe máa jẹ́ kẹ́ jẹ̀bi nìyẹn. Òun ready láti deny yín, láti bójú yín jẹ́. Ẹ rí pé Pétérù gan nígbà tí die minute, Pétérù gan deny Jésù ni, tí ìbá yẹ pé Jésù jẹ́ nìkan. Bílísì ó ń wá àtàlá gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀ yẹn kò rán yín. Òun ló ṣe máa ń bójú yín jẹ́. Tẹ́ máa ń rò pé bóyá ó máa ń fi bí ó fi bí iṣu yín, ó fi bí iṣu yín, torí kò rán yín náà, kò like anybody. Ó kàn pretend ni, kó máa ṣe bí èèyàn gidi ká ẹ lè máa súnmọ́, kó lè máa rí yín lò, kó lè máa rí yín lò. Ẹni tó máa máa sìn, ẹni tó máa máa lò ló ń wá. Ọlọ́run wa mú un, ó bú mi níjọ́ tó ti bú mi, tó gbé mi ṣépè, tó gbá wọn, ṣé kò mọ irú èèyàn tí mo jẹ́? Ẹ mọ̀ pé òun ló ń fara rẹ̀ hàn gbogbo ayé pé àbá yìí lòun wo nǹkan nǹkan. Kì í ṣe gbogbo ẹni tó gbọ́n ló máa ń ṣe bí ẹni tó gbọ́n. Ó sọ, kì í ṣe gbogbo ẹni tó gọ̀, ẹni tó gbọ́n ló máa ń ṣe bí ẹni tó gbọ́n. Kì í ṣe gbogbo ẹni tó smart ló máa ń ṣe bí ẹni tó smart. Kálukú ló mọ, ló ní orientation tó wọ́n fún tolúkálukú gbà bọ̀, torí pé òun jẹ́ aláfojúdi, onígbéraga àti iṣẹ́ tó ń ṣe tí ẹ̀mí èèyàn ò jọ́ lójú. Gbogbo yín yẹn ó ń wò yín bíntín báyìí ni ló ṣe máa ń proud, ló ṣe máa ń ṣe bí ẹ pé òun gbọ́n. Ẹ̀rí pé òun máa ń ṣègbéraga. Nígbà mi máa ń wò pé irú ọmọ wo lọmọ yìí, sórí ẹ̀ ò pé ni. Wọ́n ní tó bá yókò pánú, èwo ní gbéraga, èwo ní ẹ̀rí àṣé gbogbo tó ń ṣe yẹn, àṣé ó mọ tó ń ṣe, torí pé ẹ̀mí èèyàn ò jọ́ lójú, kò rán wọn aṣẹ, kò rán anybody. Ó believe pé òun lè ju anybody lọ. Gbogbo nǹkan yẹn ló ń jẹ́ kó máa ṣe gàrú, kó máa ṣe gbéraga. Kì í ṣe gbogbo ẹni tẹ́ bá rí tó bá ṣe bí onígbó, tó bá ṣe bí ọlọ́tí ńlọ onígbó. Ẹ sọ jẹ́ ara yín. Kì í ṣe gbogbo ẹni tẹ́ bá rí tí bá ṣe bí òmùgọ̀, kì í ṣe bí òmùgọ̀ ńlọ òmùgọ̀. Kì í ṣe gbogbo ẹni tẹ́ bá rí tó bá ṣe bí wèrè, tí ń ṣe bí wèrè, àbí gbogbo wèrè tẹ́ ẹ rí títì yẹn, ṣé gbogbo wọn ní wèrè? Kì í ṣe. Bọ̀tí wọ́n tó bá lọ jẹ́ aláfojúdi, tó lọ jẹ́ kínní orí, tó lọ mú wèrè, tó lọ tákù wèrè, tí wèrè wá ṣe yánnayànna ni wàá mọ̀ pé àṣewé àṣebọ̀bọ̀ àṣé kìí ṣe wèrè. Ẹ̀rí nígbà tí mo wá sórí kínní, ẹ̀rí Lizzy, ó rò pé dídìrín ni mí, ó rò pé pònú ni mí, ó rò pé òun lè use mi. Níjọ́ tí mo wá sọ, tí mo ti wá sọ fún pé mi ò ṣe mọ́, gbogbo ohun tí mo ti ṣe fún láti ẹjọ́ kò jọ́ lójú, torí kò jí sòro mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú wèrè, ojú onígbó, ojú ọlọ́tí, ojú wèrè ní máa fi wò mí. Kò mọ̀ pé èmi ń gọ̀, mò ń gọ̀, mò ń gọ̀ kí n lè mọ̀ wá àwọn ẹ̀dá ni, kí n lè mọ̀ wá ẹ̀dá, kí n lè mọ irú àwọn èèyàn ni mo ṣe mọ̀ ṣe, kí n lè àti ẹ̀rí. Kò mọ̀ pé mo gọ̀ láti fi mọ̀ wá òun ni. Kò mọ̀ pé mo gọ̀ láti fi mọ̀ wá àwọn ọmọ onífrákà ni mo ṣe ń ṣe bí ọlọ́tí onígbó láàrin wọn, ni mo ṣe ń ṣe bí ẹni tó rí rè ò pé, ni mo ṣe ń ṣe bí irresponsible. Kì í ṣe gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá ń behave irresponsible níbi tẹ́ ẹ ti expect ní gbogbo wọn ni ò responsible. Kì í ṣe gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá ṣe bí akólòlò ńlá kólòlò. Kì í ṣe gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá ń gọ̀ tàbí tó gọ̀, tó máa ń pààyàn lé, tó yẹ kó lè fìdọ̀bálẹ̀ ẹ̀rọ sà ń pa ilé nǹkan kan òun ló. Kì í ṣe gbogbo wọn ló gọ̀. Ó gọ̀ Láti fi mọ rẹ tó ń pọ́n ilé tí wọ́n rò pé à ó dẹ̀ mọ̀ pé ojú ẹ lọ, ó mọ̀ pé kì í ṣẹgbẹ́ ẹ, tó ń pè ẹ́ láǹtí, tó ń pè ẹ́ bọ̀dà, tó ń lo hẹ́ẹ́ fún ẹ, tí wọ́n wá ń ṣe àfojúdi, tí wọ́n wá ń larúkọ ọmọ lórí, tó ń larúkọ ọmọ lórí, still náà kò sọ̀rọ̀, ó sì ń wò ẹ́ títí títí tó fi wá ń tìka tó wá, ó ti wá sọ di ọ̀rẹ́ dẹ̀ ní ẹ́, ọ̀rẹ́ lẹ̀ jọ ń ṣe, ó ti wá sọ di dìndìnrín orí, ó ti wá fẹ́ máa fi kágun nímú, ó ti fẹ́ máa fi kágun lójú. Níjọ́ tó yíjú, nígbà tó bá wá yíjú padà sí ẹ, tó bá wá sọ gbogbo orí burúkú, gbogbo ẹ̀gbin tó fi ń kàn láti ẹjọ́ tí ì sọ̀rọ̀, tí wọ́n máa ń rò pé bóyá ó ń gọ̀, ó ń gọ̀, ó ń gọ̀, yóò wá máa yẹ lẹ́nu pé ẹ̀ẹ́n tó ti ẹ̀ tó ó dùn ẹ̀ ń táìmù yẹn, ó dùn, ó dùn mí kan sọ̀rọ̀ ni, lórí mi ò fẹ́ ká tètè jà. Bí mo ṣe máa ń gọ̀ fún gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní láti kékeré nìyẹn. Gbogbo wọn tí wọ́n bá ṣe tí ò dáa, ẹ rí, màá fojú fò ó. Tí mo dẹ̀ mọ̀ pé ìwà tán wù wọ́n màmá ni, màá fojú fò. Máa níjọ́ tí n bá ń sọ fún wọn, wọ́n á máa bi mí pé ẹ̀hẹ́n, so ó ti gbé mi, kíní yẹn ń dùn ẹ́ láti jọ. Màá ní ah, èmi máa dúró dijọ́ ọ̀rọ̀. Ẹ rí, nígbà bá wà fọwọ́ gún ọ̀rẹ́, ọ̀rẹ́ ni ó ń pọ́n ilé, ìwọ náà máa pọ́n ilé, wọ́n á ń pọ́n ilé, wọ́n á fẹ́ sọ di bọ̀ìbọ̀ì. Ó wá di pé kò mọ lákọ̀ ọmọ lórí, ó yá síbì lọ́sẹ̀ kínní, ó náà wọ́n sọ àókè o. Àwọn tó ń pọ́n ilé kì í ṣe pọ́n gọ̀. Ẹ̀yin tá máa ń pọ́n lé, tẹ́ ẹ fẹ́ máa ń kọjá yìí yẹn, ẹ̀yin gángan ní ẹ̀yin lẹ́gọ̀ jù. Pọ́n mi lélẹ̀gbọ́n yẹ́ mi sí, o ò jẹ́ nǹkan kan, o ò tó nǹkan kan. Ẹni tó pàdé tó dẹ̀ mọ́ ẹgbẹ́ ní ìṣídàkẹjọ jẹ́gbẹ́ tàbí kójú ẹ lọ, tó wá ń lo ẹ fún ẹ, tó ń kúnlẹ̀ fún ẹ, tó ń ṣe tí wọ́n wá ó wá jọ ẹ lójú, tí wọ́n wá máa jọ ẹ lójú, ẹ tó ń lo ẹ fún ẹ, ó wá sọ di bọ̀ìbọ̀, ó wá ń ṣe. Kì í ṣe pé gbogbo tó ń ṣe yẹn, kì í ṣe pé kò rí, ó lè kọ́, but kò fẹ́ kọ́. Ó fẹ́ mọ ìwà ẹ dáadáa, ó fẹ́ mọ irú olórí burúkú tó jẹ́, torí ijọ́ tí ó bá yíjú padà sí ẹni. Torí ẹ̀ tí ẹ̀ bá pọn mi dé, mo máa ń pọn lé. Ìbáàjọ́ ọmọdé, ìbá ẹ̀kọ́ orientation tán, mo sọ fún ẹ mọ́lé tàwa ti wá ni. Ilé Ládéjọbí, ọmọ Adéjọbí là wà. Bàbá wa, wọ́n ti fún wa lómi ọgbọ́n mu, wọ́n fún wa lómi ìmọ̀, wọ́n fún wa lómi òye. Ẹ̀rí bàbá wa ni ẹsẹ̀ ń dùn wọ́n pẹ̀lú bọ́n ṣe já ẹlẹ́sẹ̀ kan yẹn tí ẹsẹ̀ ń dùn wọ́n pẹ̀lú gítán lò. Wọ́n gbajúmọ̀ káàkiri gbogbo ayé, gbogbo ayé ló mọ bàbá Oyin Adéjọbí. Ẹ̀rí àwọn ètò tí bàbá Oyin Adéjọbí máa ń ṣe ni bí kan parí ìjà tọkọ-tìyàwó, kóòtù àṣìpa. Èèyàn ọmọ tẹ́ tán ṣẹ̀ ń bí ní bóyá bíi 80s kankan, bíi 88, ẹ lè mọ kóòtù àṣìpa. Àwọn tán ti bí láti bíi 70s, 60s, ẹ̀yin yẹn lẹ máa mọ kóòtù àṣìpa tí bàbá ń ṣe. Still pẹ̀lú gbẹ́sẹ̀ kan ṣe ń dun bàbá yẹn, ẹ rí bàbá popular káàkiri gbogbo ayé. Gbogbo àwọn tán jẹ́ ọ̀gá àwọn onítíátà lẹ́ni, gbogbo wọn náà gbọ́dọ̀ bàbá kọjá. Ó ṣe jẹ́ ẹlẹ́sẹ̀ kan yẹn, ẹlẹ́sẹ̀ kan ó wá, ẹ rí adelove, gbogbo wọn yẹn, ọgbọ́n ni ìmọ̀ gbogbo, ẹ rí ọgbọ́n ni tó wà lórí bàbá. Ilé yẹn làwa ti wá. Kóòtù àṣìpa, wọ́n parí ìjà alẹ̀, wọ́n parí ìjà tọkọtìyàwó, wọ́n parí ìjà bàbá àtọmọ, wọ́n ètò tí bàbá ṣe, tí bàbá ṣe tó mọ́. Ẹ lọ wo gbogbo prógrámù táwọn bàbá ti wá ṣe, ẹ rí, ẹ máa rí ọgbọ́n, ẹ máa rí oríṣiríṣi ńgbà àfi tẹ́ ẹ bá kàn yá láfojú di. Irú ẹ̀yin tẹ́ ẹ máa fojú ọlọ́tí ológbòwò mi, tẹ́ ẹ máa pè mí ọ̀rọ̀ onígbó ló sọ, wèrè màá ní nǹkan kan, torí pé ẹ jọra yín lójú ni. Tẹ́ ẹ rírù mi géńdé báyìí, mo lè tán, mo lè ra fóònù, mo lè tán kínní fún kámẹ́rà. Mo ní mò ń ṣe wáàsí, mò ń pera mi prófẹ́tì, mò ń ṣe. Ẹ̀yin kan wá ń fojú wèrè wò mí, ẹ ń fojú onígbó wò mí, ẹ ń fojú ọlọ́tí wò, ẹ rí pọ́pọ̀ nù ní. Gbogbo tí mo wá ń sọ wá wọ̀ yín létí. Tẹ́ ẹ owó ẹ̀yin yẹn, ẹ mara yín o, torí pé ẹ jọra yín lójú ni. Torí ẹni tẹ́ ń pè ń wèrè yẹn, ẹni tẹ́ ń pè ní onígbó yẹn, ẹni tẹ́ ń ṣe ọ̀rọ̀ tí ó ṣe láǹfààní, tí ó ṣe tí ó yọ yín nínú ìṣòro ogún ọdún tó ti ń rò, tó ti ń rò lẹ́nu ẹni tẹ́ ti máa gbọ́, ó lè jẹ́nu ẹni tí ń ṣe bí ọlọ́tí tí wọ́n tó ń fojú di, ó lè jẹ́nu rẹ̀ ló ti gbọ́ n tí ó ṣe láǹfààní, ó lè jẹ́ ó rí. But àfojúdi, ìgbéraga, nǹkan kan, message tó yẹ kó gbà, ó rí, ó kàn máa, ó máa fò ẹni, ó kàn máa ru problem ẹ káàkiri náà ni, ò ní rí solution, Torí o ti fi ìgbà gbéraga, o ti fi àfojúdi, o ti fi ju messenger ẹ, o ti fi jù nù. Kì í ṣe gbogbo àwọn ẹ̀rí, gbogbo àwọn wèrè tá máa ń ṣe wèrè ní títì yẹn, ṣé gbogbo wọn ní wèrè ni? Màláíkà wà nù wọn, àlùjànnú wà nù wọn, èèyàn gidi wà nù wọn, ọlọ́gbọ́n wà nù wọn. Ẹ rá àwọn ọlọ́pàá ni, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n á ṣe bí wèrè. Ẹ̀yin ọ̀yájú, ẹ̀yin onígbéraga, ẹ̀yin ìkà, ẹ rí ẹ mọ tẹ́ ẹ mọ wo yàn bíntín, ẹ wọn wo wèrè, ẹ ń wo bíntín, ẹ nímọ̀ pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni, ẹ nímọ̀ pé ọlọ́pàá ni, ẹ nímọ̀ pé CID ni, á dẹ̀ ṣe bí wèrè. But n tí ò yẹ ká ẹ ṣe lójú rẹ̀, ẹ ṣe lójú ẹ torí ẹ fojú di. Èmi wá mò ń ṣe wá sí ẹ lọ́mọ wo àwọn fídíò tí mò ń ṣe fún yín. Ẹ mọ ní bí ọdún bíi 8, 10 sẹ́yìn, ẹ lọ́ máa wò ó. Kò sí fídíò mi kankan tí mi ò lè replay, but still ẹ̀ ń condemn mi náà ni, ẹ̀ ń condemn gbogbo nǹkan mi, ọ̀rọ̀ mi wọ́n létí. But Ọlọ́run ní kí n má jẹ́ ó rẹ̀ mí, kí n continue pé ìlú àgídìgbò tí mò ń lù, àwọn ọlọ́gbọ́n láàrin wọn, wọ́n máa bá mi jó, àwọn òpònú, àwọn òmùgọ̀, wọ́n á fi gbéraga, wọ́n á fi ba ayé ara wọn jẹ́. Àwọn ọ̀mọ̀ràn tó wà ń bẹ̀, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ. Ẹ rí, wọ́n ṣe bí wèrè láàrin wọn ni mo fi mọ̀ wá gbogbo àwọn ọmọ fúráká, torí pé mo farabalẹ̀ àsọmọ ọgbọ́n. Mo fara ká ní mi ò farabalẹ̀ ní bí bọ́ọ̀ yìí bàló ṣe rí bá ẹ mọ bàló